Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Òní tí mi ò bá ṣí, òní ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2025. Èní ní 13th of August 2025. Ẹ jẹ́ fàsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùbánikẹ́dùn fún mi, tẹ́ ẹ kí mi lórí ti accident tó ṣẹlẹ̀ kọjá sí mọ́tò mi tí mo fi ní accident. Ẹni tí mo gbá, mo dúpẹ́ fọ́lọ́run pé mọ́tò wọn ló bàjẹ́, èèyàn kankan ò kú nínú mọ́tò náà. Ẹni tóun náà tún lọ gbá, Lexus Jeep tó gbá, Ọlọ́run ṣeun, ìyẹn kàn tiẹ̀ tẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ díẹ̀ ni, kò sẹ́ni tó kú nù yẹn náà. Ẹ wo bí mọ́tò yẹn ṣe rún tó, bó ṣe jẹ́ write off tó, kò sẹ́nikẹ́ni tí nǹkan kan ṣe nínú ẹ̀. Mo dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin tẹ́ dẹ̀ kí mi, gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mọ́tò tèmi náà, gbogbo wájú ẹ̀ ló parẹ́ pátápátá, ṣùgbọ́n owó ló jẹ wá, kò jẹ wá lẹ́mìí, kò sì sẹ́ni tó fara pa, kì í ṣe pà lọ́wọ́ ẹnìkan káàkiri lọ́sípítù. Mo dúpẹ́ púpọ̀ fọlọ́run. Àdúrà gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń ṣàdúrà, àdúrà yín náà ló gbà lé mi lórí. Ẹ wà rẹ́yìn tẹ́ ti pè mí, ẹ̀yin tẹ́ ń fi comment ránṣẹ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé o, mo dúpẹ́. Now, ìyẹn ti lọ, ìyẹn that is that about that. Lónìí, mo ní ọ̀rọ̀ bá wa sọ as a Nigerian tá a ṣì wà nínú ẹ̀. Bá a bá wò dáadáa, àwọn nǹkan kan lọ ní Nàìjíríà yìí tó túbọ̀ contribute sí pípariwo àwọn èèyàn páwọn fẹ́ afẹ́ dandan àfi ká pín. Ohun tó túbọ̀ fà gan, ohun tó ń ṣẹlẹ̀, ìfọwọ́ọlá gbani lójú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun ni mo fẹ́ tan tọ́ọ̀ṣì wò. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pè ní wọ́n ń sọ wípé wọ́n ti sọ opinion wọn lórí n tó ti ṣẹlẹ̀ àbí n tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ aviation, ohun tó ṣẹlẹ̀ sí Wàsíù Àyìndé àti ọmọbìnrin kan tá a tó ṣẹ̀ rí títí ẹ̀ láìpẹ́ yìí. Inú mi dùn pé tọmọbìnrin yẹn ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ sí ti Wàsíù Àyìndé. A ti rí bí Nàìjíríà ṣe máa ń ṣe. Tó bá jẹ́ pé ẹni tó mọ̀yàn, tó nípò ńlá, tó jó lóṣèlú, tàbó mo lóṣèlú, tàbọ́jọ́ ń ṣe pẹ̀lú olóṣèlú, bí wọ́n ṣe máa dájọ́ ẹ̀lẹ́rí tán ṣe dájọ́ Wàsíù. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ordinary citizen, ordinary Nigeria citizen, bí wọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ ẹ̀ lẹ́rí tán ṣe sọ̀rọ̀ ọmọbìnrin yẹn. Ọ̀rọ̀ tí tó sọ tẹ́lẹ̀ ni ò jẹ́ kí n sọ sí. Ìjọ tọ́rọ̀ yẹn kàn ṣẹlẹ̀, mo kàn sọ̀rọ̀ wẹ́rẹ́. But tí mo tún wá rí láàárọ̀ yìí ló wá jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ṣé rí bá a ṣe ń ṣe yìí, bá a ṣe ń ṣe yìí, àtúbọ̀ máa gba ọ̀tá sí Nàìjíríà dáadáa ni. Àwọn ọmọ Nàìjíríà túbọ̀ máa bínú sí dáadáa ni. Nàìjíríà túbọ̀ máa pín dáadáa ni. Kò torí pé olóṣèlú tí wọ́n ti sọ mọ̀ọ́mọ̀ máa ba Nàìjíríà, wọ́n ti ọwọ́ bọ Nàìjíríà lójú báyìí lójoojúmọ́, wọ́n fàyà ni. Wàsíù Àyìndé ṣe ń tó ṣe yẹn nínú òfin aviation, ó hijack plane ni tó ṣe yẹn. Ó fẹ́ gba plane lọ́wọ́ àwọn tó ń wà. Ó dẹ̀ tún fi life èèyàn bíi 100 tó wà ní plane yẹn, ó fi life wọn ta fàlà. Ó gbé life wọn sórí òrùlé tó gbéná sí. That is, he put their life in greatest and highest risk.
Security wọn ó fi ta àfàlà, ó fi ta tẹ́tẹ́, tó jẹ́ pé títí wọn mọ́nú plane tán tí wọ́n mọ́ amenities ló lè ṣẹlẹ̀. Àwọn tí wọ́n wà ní ìcháàjì aviation, wọn ò rí Wàsíù gbé lọ sí court. Tó bá jẹ́ ordinary citizen ló ṣe tí Wàsíù ṣe yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, kirikiri ló máa sùn mọ́jú ńjọ́ yẹn. Then gbogbo àwọn tí wọ́n jẹ́ aviation security tí wọ́n wà ńbẹ̀, wọ́n tún ń bẹ Wàsíù ni, wọ́n ò rí gbé bí wọ́n ṣe gbé ọmọbìnrin yẹn. Now, títọ́ ọmọbìnrin yẹn wá ṣẹlẹ̀, ẹ wo bí wọ́n ṣe di ọmọ yẹn ní pàpà kókó, tí wọ́n kó ọmọ yẹn ní pápámọ́ra, tí wọ́n ń wọ́ ọmọ yẹn jáde nínú plane. Ṣé wọ́n lè wọ́ Wàsíù Àyìndé bẹ́ẹ̀? Kí ló dé tí wọ́n wọ́ Wàsíù bẹ́ẹ̀ pé kó kúrò lọ́nà fún plane, kí plane ráyè kọjá, tó jẹ́ pé instead kí wọ́n wọ́, wọ́n tún bẹ́ẹ̀ ni? Instead kí wọ́n wọ́ jáde, kó wọ́ kúrò, káwọn ọlọ́pàá airline tí wọ́n sáré wá arrest ọmọ yẹn, kí ló dé tí wọn ò wájọ́ yẹn kan wá arrest? Torí wípé olówó, onípò, ẹni tó lẹ́nu oní Wàsíù jẹ́. N tó dẹ̀ ń ba Nàìjíríà, tó ń ba ayé Nàìjíríà jẹ́ nìyẹn. Tó bá jẹ́ Sunday Igboho, kó jẹ́ pé olóṣèlú àgbà kan ni, kó jẹ́ Sunday Igboho jẹ́ olóṣèlú àgbà, tàbí kó jẹ́ bíi PA sí bíi kí ló ń pe president of the Senate, ọ̀kóhùn náà jó lóṣèlú tó wà tí àwọn Tinubu yẹn jọ wà, kóhùn náà máa pe Tinubu lọ, pe Tinubu bọ̀. DSS ò ní ṣe tí wọ́n wá ṣe nínú ilé ẹ̀yẹn, wọn ò ní ṣe fún wọn, ò ní ṣe sí. So ní Nàìjíríà lénìí, oríṣi èèyàn méjì ló ń gbé bẹ̀. Àwa kan wà kò lẹ́bí kò lára, àwọn kan wà, àwọn ni movers and shakers. Wọ́n lè ṣe tó wù wọ́n, kódà wọ́n lè pààyàn pàápàá tó máa fojú fò dá. News kan jáde láàárọ̀ yìí wípé aviation tó fi Wàsíù Àyìndé ṣe ambassador of aviation in Nigeria. Nigeria government names Fuji star airport security ambassador, reduces ban to one month. Ojúlógbà wọn tí pàápàá ban tán sì ban ẹ̀ yẹn, reduce to one month yẹn gan, ojú gbà wọ́n tì ní wọn kọ́ bá yọ compose completely ni, torí pé àwọn ni wọ́n wà nípò. Tẹ́lẹ̀mọ̀ tí Wàsíù ń pè ìjọ yẹn, ó lè jẹ́ president, ó lè jẹ́ minister for aviation ló ń pè ìjọ yẹn, torí ó ní nọ́mbà gbogbo wọn lọ́wọ́. Ìyà tó ń jẹ Nàìjíríà sí, tó ń da Nàìjíríà rú gangan tá à ń sọ nìyẹn. Ẹ wo ọmọ tó kéèkéré máa dùgbé lọ sílùú òyìnbó tó fẹ́ lọ yọ kidney ẹ̀. Tó bá jẹ́ Nàìjíríà ló gbé dúró, pẹ̀lú ògo Ọlọ́run á yọ kidney ọmọ yẹn gbé. Ení nìyẹn. Irú tí kóòtù ṣe ìdájọ́ òdodo ní London tí gbogbo àfojúrí tí wọ́n televise ẹ̀ta rí, tádájọ́ dájọ́ pé kó lọ sẹ́wọ̀n àtìyàwó ẹ̀, odindi serving senator ní Nàìjíríà. Ká ní Nàìjíríà ní, pẹ̀lú ògo Ọlọ́run, òkèrè kí ló tiẹ̀ fẹ́ lọ ṣe court? Kí ló fẹ́ lọ ṣe court? Ara nǹkan tí mò ń sọ tá a fi tí Nàìjíríà fi ń bàjẹ́ gangan, tó ń pè ní corruption tó bà Nàìjíríà jẹ́ lẹ́rí yẹn. Kíá, ọmọ yẹn ti lọ, wọ́n ti ní kán lọ remand ẹ̀ sí Kirikiri immediately. Ọmọbìnrin yẹn, kíá, wọ́n ti ní kán lọ remand ẹ̀ sí Kirikiri, tí Wàsíù dẹ̀ rìn tó ń ṣeré kiri. Kí ni ìyàtọ̀ Wàsíù àti ìyàtọ̀ ọmọbìnrin yẹn? Crime is crime. Aviation crime is aviation crime. Ọmọ yẹn pẹ̀lú àwọn air hostess ni wọ́n jọ níjà. Lóòótọ́ ní tọ́mọ yẹn ṣe ní support ẹ̀, torí pé òun náà jeopardize life àwọn èèyàn. "Switch off your phone." She refused to switch off her phone. Ó claim pé òun ti fi sí flight mode. Ìyẹn dẹ̀ ní dandan dandan àfi kó switch ẹ̀ off. Wàhálà dé, ó dìjà láàrin wọn. Why on here?
Àwọn yẹn land, wọ́n detain ẹ̀ pé kò ní bọ́lẹ̀. Wọ́n pe security, wọ́n pe airport security. Wíwọ́ tí wọ́n ń wọ̀ yẹn, àkọ́kọ́ náà, wíwọ́ tẹ́ ẹ wọ́, ẹ ti violate fundamental human right ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ tó wá ṣọ́yún ẹ̀ síta. Tọ́mọbìnrin yẹn bá gbọ́, yẹ kó sue wọn sí court. Bẹ́ẹ̀ tí wọ́n ṣe ọmọbìnrin yẹn bẹ́ẹ̀ torí pé òun ò mọ president, torí kò mọ governor, torí kò mọ minister, torí kò mọ àwọn olóṣèlú. Tó bá lọ gbọ́ pọ́ mọ president ni, tàbójọ́ mọ senator, tàbójọ́ mọ minister, àbójẹ́ kan náà èèyàn wọn, wọn ò jẹ́ ṣe bẹ́ẹ̀. Madam lẹ́tún máa gbọ́, "Madam, madam, please," lẹ́ máa gbọ́ bí ìtàn ṣe fún Wàsíù. That is the problem Nigeria is facing presently. Problem tá à ń face ní Nigeria nìyẹn. Pàṣíà Ìgbòho announce láìpẹ́ pé òun dé embassy ní Germany, wọ́n refuse òun láti gba international passport. Wọ́n nítorí òun wà ní wanted list. Ẹbí wọ́n pé kí lẹ̀ṣẹ̀ ẹni wọ́n bá ṣàmà kọ sí wanted list, wọ́n á kẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sí. Ṣé treasonable felony ló commit ni? Ṣé murder ló commit ni? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? He has done nothing wrong and nothing happens till today. Gbogbo ẹjọ́ tí kóòtù dá, ẹ fi sílẹ̀, ẹ lọ sanwó, ẹ ṣe open account ẹ. Nobody ever said anything till tomorrow, torí pé corruption rule Nàìjíríà. Kò sí tó fà á. Ìgbòho is nobody. Ìgbòho ò súnmọ́ lóṣèlú, kò ṣòṣèlú, kò sí nípò, kò súnmọ́ àwọn tó wà nípò. Tó bá lọ jẹ́ pé kóun àti president jọ jẹ́ wọléwọ̀de, wọ́n á ti open account ẹ̀ tipẹ́tipẹ́tipẹ́, wọ́n tẹ́ẹ̀dì yẹn, wọ́n á ti yọ kúrò. Nǹkan tá à ń sọ pé ó ń bàlú ìjẹ́ gangan lẹ̀ rí: injustice, violation of fundamental human rights. Ká fojú tó bá jẹ́ olóṣèlú ni, wọ́n á fojú fo gbogbo nǹkan yẹn dání. Báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Kí ni ìyàtọ̀ lady yẹn àti Wàsíù? Lady yẹn wà kirikiri bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n wá nìkan lọ yọ torí pé wọ́n mọ̀ pé ẹnu tí ń kun Wàsíù pé káwọn gbé lọ sẹ́wọ̀n. Bọ́n ṣe gbé lady yẹn lọ sẹ́wọ̀n, wọ́n wá ní kán release girl yẹn, kán reduce ban ẹ̀ sí one month bí tán ṣe fún Wàsíù. Ńgbà t'Àbíkẹ́ Dábírí ti ń jáde tó ti ń bá Wàsíù bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ tí Wàsíù náà bẹ̀, ẹ̀bẹ̀ yẹ̀yẹ́ ni, ẹ̀bẹ̀ yẹ̀yẹ́, ẹ̀bẹ̀ jẹ́ kí n lọ bẹ̀bẹ̀ kán yé tí tèmi wí. Mo wá gbé méjèèjì wò ní Nàìjíríà, mo gbé wọn wò síra wọn, mo rí i pé tá a bá ṣọ́ra bí ìlú ìṣe ń lọ yìí, Ọlọ́run tí ẹ̀jọ́ di 2027 kan tó fọ́ lójú. Look at the rate of corruption tó ń lọ. Wàláì, wípé Fúlàní sì wà Nàìjíríà lénìí, wọ́n sì ń pa kúkúrú pa gúngùn. Ọlọ́wọ́n bá mọ̀, corruption ni, corruption ni, torí pé àwọn kan wà nínú ìjọba tí wọ́n encourage àwọn Fúlàní yẹn kan máa ṣe tán ṣe yẹn lọ. Láìpẹ́ yìí la tún rí mọ́tò tuntun táwọn Fúlàní yẹn tún ṣẹ̀ṣẹ̀ mọ́ra ni o, bẹ́ẹ̀ nìkan ló gbé wọlé fún wọn ní o. Díọ̀lá àti ìgbọ̀ kí gọ́ọ̀mẹ̀ntì láwọn ṣe investigation kan sọ̀rọ̀ lórí mọ́tò yẹn. Mi ì tí gbọ́ any comment from government sector. Mọ́tò tẹ rí yẹn o, báyìí báyìí ló ṣe jẹ́ o, àti ìgbọ́ anything. Nobody ever said anything about it. Fighter mọ́tò tán ṣẹ̀ lọ rà wáyé, mọ́tò ogun tán ṣẹ̀ kó wọlé, ọ̀nà bóná gbégbà ń bò lẹ́rí tán ń gbégbà country tí kì bá ṣe pé ó ní àwọn tí wọ́n wà níjọba, ó lọ́wọ́ wọn nínú, tí Tinubu gan ò tí ì mọ̀ tàbí tó mọ̀ tó ń gan gbójú mẹ́. Láyé Buhari, àwọn Dubai wọ́n publish orúkọ àwọn tí wọ́n sponsor àwọn Fúlàní ìjáde. Àwọn tí wọ́n wà ní Dubai lọ́wọ́lọ́wọ́ time yẹn, àwọn yẹn wọ́n jèrè wọn. Àwọn tó sì wà Nàìjíríà, wọ́n publish orúkọ wọn jáde, wọ́n fi ránṣẹ́ sí government. Government gbà ohun báyìí, ó sọ sínú dustbin. They did nothing about it. Buhari fẹnu ara ẹ̀ sọ pé "My cabinet are Boko Haram."
Boko Haram is my cabinet. Àwọn tó ń da Nàìjíríà rú, tí wọ́n ń ba Nàìjíríà jẹ́, 99% wọn olóṣèlú ni. Àwọn ọba wa náà wá follow wọn. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn yẹn follow wọn tán fi ń dàbà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ wo tó ṣẹlẹ̀, gbé síra wọn. Ẹni tó mọ ọba, tó mọ joyè, tó mọ president, tó mọ ọmọ president, tó mọ gbogbo wọn, ó ṣẹ̀. Ọmọbìnrin tí ò dẹ̀ jẹ́ nǹkan kan, tí ò mọ anybody, ìyẹn náà ṣẹ̀. Kíá, ẹ ti arrange yẹn. In fact, the funniest part ni pé warrant tó fi gbọ́mọ yẹn dé Kirikiri gan was wrong. Date tó kọ sí October ni wọ́n kọ sí August dẹ̀ la ṣe wà yìí. Ìwé ìdájọ́ yẹn ó lẹ̀ wò lójú wòran yìí. October ló wà ní date níbi tí wọ́n rush kìíní yẹn ṣe dé. October ló wà lórí date. Àwọn car charges tí wọ́n ti sáré kà sí lẹ́sẹ̀ rí, wọ́n kárù car charges yẹn sí Wàsíù lẹ́sẹ̀ o. And the same car charges náà jọ dáràn ẹ̀. Ìyàtọ̀ olóṣèlú àtàwọn tá a ṣòṣèlú lẹ̀ ń wò yẹn. Ẹ wo date tó wà lórí kìíní, ẹ rí pé October lẹ máa bá ń bẹ̀, torí pé wọ́n rush ẹ̀ ṣe pé ká tètè àdọ́dọ́ àtètè gbà, tètè gbé lọ, ká tètè gbé lọ Kirikiri. Wọ́n wá gbé dé Kirikiri tán, ìjọba wá rí i pé criticism ti pọ̀ fáwọn pé ooo, ẹ sáré gbélé lọ Kirikiri, ṣùgbọ́n èèyàn yín tó ṣẹ̀ ẹ rí yẹn ṣe nǹkan kan fún. Ojú wa gbà wọ́n tì, wọ́n wá ní kán lọ yọ ọmọbìnrin yẹn kó Kirikiri. Kódà wọ́n wá fi Wàsíù ṣe ambassador, Fuji Star Airport security ambassador. I couldn't imagine a sane country. Ara wa yá ni àbí nǹkan ṣe wá? Tá a bá ń ṣe báyìí lọ, I'm too sure n tó ń pè corruption lè kó Nàìjíríà. Ẹni tó ṣe é fún wọ́n pẹ́ nìkan ní R. Kelly, Robert Hughes Kelly, ó wà lẹ́wọ̀n dọ́là ní Amẹ́ríkà. Celebrity ni, orin ló ń kọ, ó represent Amẹ́ríkà, àìmọye Grammy ló ti gbà. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìjọba Amẹ́ríkà gbójú bẹ̀, wọ́n dẹ̀ jù sẹ́wọ̀n, wọ́n ò ríro, kò sí tó kàn wọ́n. But in Nigeria, we celebrate lawlessness. R. Kelly wà lẹ́wọ̀n. Lẹ́wọ̀n yẹn, àìmọye orin tó ti kọ, tó ti fi bẹ government, irọ́, wọn ò wo bẹ̀ o, wọn ò wo bẹ̀, wọn ò torí ẹ̀ reduce ẹ̀wọ̀n ẹ̀, kódà wọ́n tó fi kún ni. Ó ní R. Kelly lẹ́wọ̀ yẹn nínú aṣọ ẹ̀wọ̀n ní ìlú tó jẹ́ pé n tó jẹ́ corruption wọn ò fẹ́ gbọ́ rárá compare to Nigeria. Láìpẹ́ yìí ni mo gbọ́ pé kóòtù sọ pé Ayọ̀ Fáyọ̀ṣe ò jẹ̀bi, kò ní case kankan láti answer. Ní Nàìjíríà, fọkànbalẹ̀, tó bá wà nípò, jí owó kó dáadáa. Tó bá ti jówó yẹn kó tí EFCC ti gbé ẹ, ìwọ̀n àkànṣọ fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́rẹ́, wọ́n á máa wá fi bí ọdún 4, 5, 10 ẹ máa fi para court. Tó bá ti lè jọyìn olóṣèlú tó wà nípò parí, ibẹ̀ náà ti máa ṣe case yẹn rábaràbà sí okòwò yẹn gbé nìyẹn. Ọ̀rọ̀ Emefiele lọ́wọ́ nú ló fà á, torí nǹkan kan tó ti ṣe sẹ́yìn. Otherwise, wọ́n á ti ṣe kúrukúru kan, ẹ̀ ní gbọ́ nǹkan kan mọ́. That is Nigeria for you. Kò sí nǹkan tó sì ń fìyà jẹ wá nílùú ìjù corruption. Nígbà tí Tinubu wọlé, tó lóun yọ subsidy, gbogbo àwọn governors wa pátá ni wọ́n times three allocation wọn. Ẹni gba 1 billion, ẹni gba 3 billion. Mo fi ṣe example ní o, kò sẹ́ni tó gba 1 billion nù wọn o. Bí 20 billion, bí 50 billion, bí 700 kìíní kan billion lóníkálùkù wọn gbà o. Pẹ̀lú ẹ̀ náà, ìgbésí ayé wọn ò yí padà. Ebi, ìyàn, ìyà Náà là ń bá ń bẹ̀. Kódà insecurity wà ń jọba sí. Tinubu túbù ṣe gbàdà owó COVID-19 tí gbogbo wọn ò tí ì di governor tó ti ṣẹlẹ̀, ó tún san fún wọn, wọ́n tún gbà. Kí ló ti di ẹ̀yọ? Ebi ń pa wá náà ní Nàìjíríà kígbe. That is corruption. That is why tó fi jẹ́ pé lílọ àwọn èèyàn is inevitable. Táwọn bá tí ìpín ìlú yìí pẹ̀lú bí ìlú yìí ṣe ń lọ yìí, ọlọ́mọ ẹ̀kan fìlú yẹn pàtàn, torí pé bá bí ẹja ṣe máa máa jẹja sanra rè. Now, ẹ wá wo ohun táwọn èèyàn ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Ara ń kan everybody ló fà á. Ara ń kan everybody torí ìnira tí gbogbo èèyàn wà nú ẹ̀. Oníkálukú ti ń fi ìnira, ó ti ń fi ìkanra lólé ayé sìn. Ẹ̀yin tẹ́ ẹ wá lu òyìnbó, ṣé bí injustice ṣe ń rule leléyìí? No matter who you are, if you commit heinous crime, they will give you your due punishment. Instead of that, ambassador lárí tán tún fi wọ́n jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Alẹ́ ìtọrọ ìdáríjì tí wá sí ìwà tọrọ sẹ́ẹ̀ tí yẹ̀yẹ́ ni. Kódò tún threatening ValueJet àgbínà pé airline yẹn pàápàá pé láìsóhun wọn ò lè tà, wọ́n sì máa jẹyàn wọ́n ju wọ́n sì máa miss òun. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí pa fún ní platform láti sì máa sọ̀rọ̀ bó ti ṣẹlẹ̀ yẹn gbà. Ẹ wo nǹkan tí Governor Ṣèyí Mákindé ṣe lọ́yọ̀ọ́. Odindi Oríyọmí Hamzat, odindi olórí Naomi, wọn ọ̀ṣẹ́ wọn ọ̀rọ̀, but for the fact páwọn ni wọ́n organize program táwọn ọmọ kú, kí ni governor yẹn ṣe? Kò wojú ṣe, ó ní kọ́kọ́ bá wọn tàtìmọ́lé náà first. Àtìmọ́lé náà tí wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ wọn later, later, later kan tó ṣe release wọn. Ìyẹn, that singular act, ó jẹ́ kí inú àwọn òbí àwọn ọmọ yẹn yọ. It got to a stage táwọn òbí àwọn ọmọ yẹn gan bá wọn bẹ̀. That is what we call equality before the law. Wọ́n tiẹ̀ pé nǹkan yẹn tiẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ náà, ẹ lọ gbé gbogbo àwọn tó jọ organizer, kódà tó fi mọ́ principal tó release iléèwé fún wọn. That is what we call equality before the law. Bẹ̀tẹ̀ wá wò wá, ẹ wo tí federal government wá ń ṣe. Yóò against bọ́n ṣe release, bọ́n ṣe ní wọ́n gbogbo tó ṣe fún Wàsíù o, torí kì í ṣọ̀tá mi, kì í dẹ́ ṣọ̀rẹ́ mi, kú mọ̀ rí, kò mọ̀ mi rí. But I am saying that lọ́la, bọ́mọ Nàìjíríà kan bá tún jáde tó jẹ́ ordinary citizen tó wá ṣerú ẹ̀, gbogbo justice, gbogbo injustice tí wọ́n ṣe fún ọmọbìnrin yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀ sọmọ ẹlòmíì tóun náà bá tún jáde? Because kirikiri tí wọ́n gbọ́ ọmọbìnrin yẹn lọ, orú ojú tán fi fo ti Wàsíù dà ló yẹ kó fojú fo tọmọ yẹn náà dà. Then àwọn airport security, why tí wọ́n fi react strictly bí wọ́n ṣe ṣe sí Wàsíù sọmọ yẹn? Kí ló dé tán ṣe bẹ́ẹ̀ fún Wàsíù? Nígbà tó ti rí pé ó ti bọ́ sójú plane, ó ti ń disturb, káwọn security, àwọn airport security náà dé, kí wọ́n wá gbé Wàsíù ní janto kán lọ jù síbì kan. Wọ́n ṣe bẹ́ẹ̀ torí pé ẹni tó bá ti wà nípò Nàìjíríà, whatever tó bá ń ṣe, ó ṣe gbé ni. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ o. Níjọ́ tí wọ́n ti ń jiyàn gbé ní Nàìjíríà yìí, tí wọ́n ti ń jiyàn gbé, tá a ti ń pariwo, ẹni pọ̀ bá wa dá sí i, ntọ́ ṣe bá wa dá sí ojú bá wa mẹ̀kúnnù là ń pariwo. Ẹ̀yẹn jẹ́ kán gbé ọmọ ẹni wà nípò tó wà nípò ńlá gan, kẹwàá òkè ló fẹ́ ṣẹlẹ̀. Níjọ́ tí wọ́n gbé IG jọ sí retired DIG tí wọ́n gbé sóhun ní àbíyàwó ẹ̀ tó gbéyàwó ẹ̀, ṣẹ́ni táwọn ọlọ́pàá ṣe láàárín 48 hours, wọ́n arrest gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn, but wọ́n gbé ordinary citizen kẹ́ẹ̀kọ́ ọlọ́pàá gan wá ní kò sépo. That is the rate of corruption in this country.
Àǹtí torí ẹ̀ ní Nàìjíríà ò ṣe tí ní headway. Tá a bá sì ń ṣe social strata, eléyìí ló lówó, eléyìí ò kì í ṣe olówó, eléyìí ordinary citizen. Kí ni ìtumọ̀ ordinary citizen? Citizen of this country supposed to be citizen of this country. Ó làwa Yorùbá ṣe ń sọ pé enough is enough. Ara corruption, ara preferential treatment kan náà tá à ń sọ, òun ló fà á tí wọ́n fi fojú re wo Fúlàní àtẹran wọn. Àbí kí ni ká ti pè kí Fúlàní kó ẹran wọ nílẹ̀ Yorùbá yìí o, kí Fúlàní kó ẹran wọ oko lóko, kó jẹ́ dáa, kó lóko wá ká ẹran yẹn mọ́bẹ̀, kó pa ẹyọ kan, kó pa ẹyọ kan. Pẹ̀lú ògo Ọlọ́run, olóko yẹn á dé kirikiri o. Tó bá jẹ́ Ìbàdàn ni adé Ìyàgànkù. Ọlọ́run ọba mọ̀, wọ́n á gbé olóko yẹn, tàbí kóhun àti Fúlàní jọjà, kó wá ṣe Fúlàní yẹn léṣe, kí Fúlàní wá lọ report ẹ, mo fẹ́ ránjoko ẹ, ó wá ṣe mí léṣe. Wọ́n jọjà ní o. Ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà. Fúlàní fẹ́ràn ẹ̀jókòó, ó dẹ̀ ká wọn mọ́bẹ̀, wọ́n yọ ọ̀bẹ, wọ́n fẹ́ gún, wọ́n gún pàápàá, wọ́n gún, wọ́n yọ ọ̀bẹ, wọ́n gún, ó dẹ̀ jà fíkáfíkáfíká, ó gba ọ̀bẹ yẹn lọ́wọ́ Fúlàní, ó fi gún Fúlàní padà, Fúlàní yẹn kú. Wọ́n dẹ̀ dájọ́ kú fẹ́ nìyẹn. This is Nigeria. Wọ́n dẹ̀ dájọ́ kú fún òun, wà lọ́gbẹ́ wọn báyìí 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 tó dájọ́ kú fún. Ó retí ìjọ tó máa pa wọn nítorí Fúlàní. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ ńgbà tó tí Fúlàní ti gún yẹn, kí ló dé tí ò ńgbà tó ti ráyè sá lọ, kí ló dé tí ò máa sá lọ, kí ló gbọ̀bẹ lọ́wọ́ ẹ̀fún tó fi gún padà? Sádóniláyà fojú rẹ̀ wo ni ṣé n tó gún yẹn, ṣó plan ni kó survive ni? That is the trait of corruption tá à ń pariwo ní country. Èmi ò against n tó ṣẹlẹ̀ sí Wàsíù o, ọ̀kan tí mò ń sọ ni pé let there be justice in this country. Ẹ ṣe nǹkan ní dọ́gbandọ́gba. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lu òyìnbó, justice wà ń bẹ̀. Alẹ́ kékeré màdùká ní Nàìjíríà ni wàláhì ó máa ṣe gbé. Àìmọye àìmọye àwọn tó ti ṣe gbé bẹ́ẹ̀, àìmọye àwọn tó ti ṣe gbé bẹ́ẹ̀, tó jẹ́ pé ìyà kan jẹ mẹ̀kúnnù for nothing, ìyà kan jẹ mẹ̀kúnnù gbé. Àwa ọmọ Yorùbá, irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Ọ̀tọ̀, tí ọlọ́tọ̀ owó ilé gbogbo mẹ̀kúnnù, ó wá lọ ta ilẹ̀ yẹn according to ń tá a gbọ́ allegedly. Mo tún fi allegedly kún toró lè bùṣe gàdà lọ́la kan lọ́ba yẹn kọ́ ló talẹ̀ bẹ̀tẹ̀. Àwọn tó ń wó ilé onílé tí wọ́n sọ gbolé yẹn di pẹ̀tẹ́lẹ̀ ni wọ́n wá tó bùṣe gàdà náà wá tó ṣẹ̀ṣẹ̀ wá lọ ta ilẹ̀ yẹn fún single soul ọmọ Yíbò. That is the corruption we are talking about. Torí pé lówó, ó nípò, ó léèkàn, ẹ pa àwọn ẹbí àìmọye nígbè, about 300 residents, ẹ pa wọ́n nígbè, ẹ wá lọ ta ilẹ̀ yẹn sí gbádẹ́lì fẹ́ nìkan ṣó, ẹnìkan á dẹ̀ gbowó orú ẹ̀ yẹn sápò. That is Nigeria for us. That is àwọn tó wà nípò. Ó ṣẹlẹ̀ láàrin ọba, ó ṣẹlẹ̀ láàrin ìjòyè, ó ṣẹlẹ̀ láàrin olóṣèlú. Ìyẹn ni Yorùbá sọ nísìnyí pé enough is enough, enough is enough. Wọ́n pẹ́ nìkan ní Kúnlé Ológun Dúdú, gbogbo alamọ̀ akéwì ni. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lórí subject matter yìí, mo fẹ́ ká gbọ́, kí Wàsíù náà gbọ́, kó náà change opportunity tán ní kan máa rántí kí gbogbo olówó máa rántí pé òkè tó bá tiẹ̀ ní dọjọ́ ọkú, tó bá mọ̀yàn dọjọ́ ọkú, tó bá mọ gbẹjọ́ kan wà tó sá máa fàyè yìí lẹ̀. Ọ̀rọ̀ tó Lógun Dúdú sọ rèé.
Ní ọ̀rọ̀ Wàsíù Àyìndé, ọ̀rọ̀ Wàsíù Àyìndé, mi ò fẹ́ kí kó jọ àwọn èèyàn lójú because he was not the person I know in the early 20s.
Because we are together ní New York, New Jersey, a jọ máa ń root gbogbo area yẹn ni. It was not like this, but láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, a rí pé ó ti change, ó ti become another person.
Daddy, kẹ́ tó bá a tẹ̀síwájú, ẹ bá a dárúkọ yín fún àwọn fans yín.
Àwọn èèyàn ti mọ̀ mí bọ́ ṣe rí mi yẹn. Ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, ọ̀kan ṣoṣo, ọmọ líle tó dùn àbí Ológundúdú káàbọ̀. Orúkọ tèmi nìyẹn o, Kúnlé Ológundúdú. Ẹ kú ojúmọ́ o, nítorí pé òjòyè ṣé bẹ́ẹ̀ ló jọba. Àtìgbà tó ti jẹ Máyégún ló ti ń rude sí everybody. Máyégún ló jẹ orí Ọ̀ọ̀ni of Ifẹ̀ ní party, òun náwó sí kábíyèsí Ọ̀nìrìṣà, whereas ẹ tó fẹ́ jẹ Máyégún of Ọ̀yọ́, tó bá rí kábíyèsí Ọ̀nìrìṣà, ó ń tẹrí bàbá yìí ni. Èwo ni tiẹ̀? Ó wá tún joyè olórí ọmọ ọba tán, ó wá ya wèrè sígboro, ó wá ṣe anyhow anybody, ẹ ó wá ṣe anyhow anybody. But kọ́ tèmi kàn máa sọ fáwọn èèyàn ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, ẹ máa bá a gbàdúrà. Ògo ń ja Wàsíù Àyìndé. Ó lè jẹ́ láti ilé o, ó lè jẹ́ láàrin àwọn obìnrin o, ó lè jẹ́ lẹ́nu iṣẹ́ ẹ̀. Gbogbo ìgbà tó ti ń ṣe gànràngànràn káàkiri yìí, ẹ rí pé ṣe ló dàbí pé ń pa ìràwọ̀ àwọn onífújì tó kù. Gbogbo báyé ṣe ń pariwo àwọn ọmọ Pàsómà, tó ń pariwo Atawẹ́wẹ́, tó ń pariwo Saheed Òṣùpá, ẹ̀rí pariwo wọn lọlẹ̀ torí gàràgàrà tó ń ṣe, ó ti fi bo àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. Káwọn gan lọ múra o. Gbogbo ìgbésẹ̀ tí ọmọkùnrin yìí ń gbé, àwọn àfáà tó sọ lórúkọ, ẹ rántí pé mo ṣe record ẹ̀ ń gbà ẹ̀ tó ní wọ́n ganu sí àwọn àfáà tó sọ lórúkọ, ó bẹ̀rẹ̀ sí bú wọn náà padà ní pé wọ́n ganu sí àbí Christian ni Wàsíù. At the end of the day, tó yẹ pé irú àwọn yẹn ṣe ni wọ́n lè dùn, àbáwọn ìyàwó tó lé lọ, àbáwọn ìyàwó tó patì, àbáwọn ọmọ tí ò tọ́jú, ṣé àwọn yẹn náà ń sìn ṣẹlẹ̀? Ṣé wọn ní ẹlẹ́dàá ni? Àwọn kankan wà tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa fura kó tó máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Irú òun sìn tó bá mọ Bọ́lá Tinubu rí ńkọ́? President Nàìjíríà ni, kì í ṣe president ilé yín. Ìwọ nìkan kọ́ ló ní Bọ́lá Tinubu. At the end of the day gan, ó pẹ́ ó yá sí, Bọ́lá Tinubu náà máa kúrò níjọba fẹ́ lòmíì. Kì í ṣe pọ́nba ni Bọ́lá Tinubu jẹ́ káwá ní pé o lè máa lo ìdá president títí ayérayé. Ìwọ gan fúnra rẹ, o kọ́kọ́ jókòó kó wo kí ni ẹ́, báwo ló ṣe jẹ́, ipa wo ló kó. Nǹkan tó jẹ́ pé gbogbo wa la mọ̀, ẹ tó bá ń lọ sílùú òyìnbó máa mọ̀ wípé o ò lè gbé liquid wọnú plane. Tó bá dẹ̀ fẹ́ gbé liquid wọnú plane torí pé ojú ọ̀rẹ́ president, wọ́n fẹ́ examine ẹ̀. They want to know the type of chemical or acid or water tó wà nú ẹ̀. Omi wo ló fẹ́ gbé lọ́wọ́ tó fẹ́ máa mu tó ò lè rí eléyìí tó dáa jùlọ nínú plane? Wákàtí mélòó ló fẹ́ lò l'Àbújá sẹ́kọ̀ọ́ tí ò lè gbé omi, tí ò lè gbé pangolo ọwọ́ ẹ̀ sílẹ̀? Ṣe bẹ́ẹ̀ ṣe 30, ṣe 10 10 minutes ló mú omi ni? Sómi yẹn kò lè gbélẹ̀ kó dè dánù, kó dà sílẹ̀, kó mú kọ́ọ̀pù ẹ̀ lọ́wọ́. Tó bá dẹ̀ dénú plane, tí ó bá fẹ́ momi plane, wákàtí mélòó ló fẹ́ lò títí dé kò wá dẹ̀ dé kò wá lọ gbómi ẹ̀ pàdé ẹ̀? That is why táwọn èèyàn kan sọ pé rum ni, àwọn kan sọ pé ògógóró ni, torí ọtí ló máa ń ká àwọn èèyàn lára láti gbélẹ̀ ní airport. Tó bá jómi ni, what is water? Èló náà ń tà á? Irú omi wo ni tiẹ̀? Sómi òjò ni àbómi àkùrọ̀ ló mú ká sọ pé special àwọn lè rí inú plane? Ṣé ẹ rí gbogbo gànàgànà tó ń ṣe yẹn? I have much respect for him, but gbogbo bó ṣe wá ń ṣe yẹn, ah, in fact, kò sẹ́ni tí ò yà lẹ́nu, kò sẹ́ni tí ò jọ lójú. But my advice for his family, friends and fans ni pé kó máa bá gbàdúrà. Àṣàsí ń dà á láàmú, àṣàsí ń dà á láàmú, èdè wọ́n ń tafà sí àdìbẹ̀ kó end up sorrow. That is the reason why táwa fi ń sọ ṣá máa bú Wàsíù ni. Èmi ò lè máa bú Wàsíù because we are in the same industry, ṣùgbọ́n tó bá ti di pé ká ṣòótọ́, àṣòótọ́ fún. Àṣàsí ń ja Wàsíù Àyìndé. Ó lè jẹ́ láti ilé wọn o, ó lè jẹ́ láàrin àwọn onífújì tó fẹ́ kó ṣìṣe o, ó dẹ̀ lè jẹ́ láàrin àwọn ìyàwó tó ti sọ ọ́ lórí burúkú o, ó dẹ̀ lè jẹ́ láàrin àwọn ẹgbẹ́ míì. Nǹkan kan rọrùn pẹ̀lú máa yẹn. Nítorí dẹ̀ nídìí ni pé kó lọ bọ́sọ ìgbéraga sílẹ̀, kó bọ́sọ ìgbéraga sílẹ̀. Èho you kó máa gbáyàn ní kó ní public tí fídíò dẹ̀ ń gbé. Kí ló wá ń bá ká? Òun náwó sọ̀ ní ọ̀fífẹ́. Kí ló já mọ́? Kí ló jẹ́? Òrìṣà ni, wọ́n máa ń tẹríba fún ni. So gbogbo àwọn mistakes, mi ò lè kà kún mistake, àṣàsí ni. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Nílùú òyìnbó, Kò lè lọ sí Gatwick kán ní pé kó gbé kíní ọwọ́ ẹ̀ lẹ̀, kó lòun ò gbé lẹ̀. Kò lè dé JFK kán ní kó gbé kíní ọwọ́ ẹ̀ lẹ̀, kó lòun ò gbé sílẹ̀, because ogun tó bá wọn try yẹn, tó bá try ẹ̀ lẹ́ní airport nílùú òyìnbó, immediately wọ́n á pe bóyá 911 ní tiwọn, bóyá 211 ní tiwọn, ọlọ́pàá dé, wọ́n á arrest ẹ̀, wọ́n á arrest ẹ̀. So, but ní bíbá ẹ̀, kò sí organisation, kò sí arrangement, kò sí anything tó jẹ́ pé a lè sọ pé yes, tíjọba pèsè sílẹ̀ ní. Kò sáàbò gan ní airport ọ̀hún, kò sáàbò. Táàbò bá wà lórí àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, lórí aeroplane, lórí èrò tó ń wọnú mọ́tò, ṣáà ṣe pálapàla tó ṣe yẹn. Ṣé bí wọ́n á káwọ́ ẹ̀ sẹ́yìn, wọ́n á fa handcuff sí, wọ́n á gbé lọ ni. Èló ló san? Ìwọ ló ní jet ni? Gbogbo ẹgbẹ́ ló ti ra jet. Gbogbo àwọn tó gbogbo gàgàrà tó ń ṣe pé olówó, olórin, olówó fújì lòun, kò ṣe lọ ra jet? Àbí Davido kìí ṣẹnu iṣẹ́ ló bá? Àbí Wizkid náà wà ń bẹ̀? Àbáwọn ọmọ president? Kó lọ ra jet tó bá fẹ́, kó máa gbé láti inú yàrá ẹ̀, kó máa gbé lọ síbi tó ń gbé lọ, tàbí kó lọ jọ àwọn àjẹ́ kan fún ní plane tó ń fò lóru. Ṣé lè ṣèyẹn nílùú òyìnbó? Àwọn èèyàn sọ fún ẹ o, ṣé kò lè comply tó bá jẹ́ ìlú òyìnbó ni? Wàá sọ torí pò jẹ́ kí ló jẹ́ gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé kéèyàn lọ dúró síwájú plane. MC Olúọmọ gan ò lè dúró síwájú mọ́tò Òṣòdì.
Títí tí plane yẹn gan fi fẹ́ gba ní orí.
Ẹ tó wá di pé òṣèré kí ló wá, ta ló tẹ orí ẹ̀ bá gan ńgbà tí plane ń lọ? Wèrè lẹni tó tẹ orí Wàsíù ba ńgbà tí plane ń lọ. Ó yẹ kó jẹ́ kó forí ẹ̀ lẹ̀ ni, àbí ṣé òun nìkan ló ṣẹ̀ máa jẹ́ star ni?
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúoṣọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 2773552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Dictionary tí àpolówó tán nísìnyí, dictionary Yorùbá ni. Ọ̀jọ̀gbọ́n Fágbọrún láti ìlú òyìnbó, àwọn ni wọ́n ṣe dictionary yìí. Fáǹfààní àwa tá a ṣe ń wò ó fúngbà àkọ́kọ́, dictionary tẹ̀ ń wò lọ́wọ́ mi, Yorùbá pure ni wọ́n fi kọ́. Àwọn program Yorùbá tó ń ṣe káàkiri orí social media, tó ń béèrè kí ni ìtumọ̀ kíní kan, kí ni ìtumọ̀ kíní kan, ó wà lórí dictionary yìí. Àwọn òwe lóríṣiríṣi, ìtumọ̀ ẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ míì tí Yorùbá máa sọ tó ẹ máa wo ìtumọ̀ ẹ̀, ó wà lórí dictionary yìí. Ẹ jẹ́ kí àwa náà nípìn nínú ẹ̀ síwájú kó tó tán. Account tí a máa sanwó sí, Opay ni, òun náà lẹ́ ń wò yìí, 0818130672361. Òun náà ní phone number wa. Tẹ́ bá ti sanwó, ẹ fi ránṣẹ́ sí orí phone number yìí, kí ẹ sì jẹ́ ká mọ̀ ibi tẹ́ fẹ́ kí wọ́n gbé dictionary yẹn wá. Ẹ jẹ́ ká mọ̀. 29,000 ní dictionary. Tó bá jẹ́ pé kì í ṣe láàrin Abẹ́òkúta, it means pé wọ́n máa fi mọ́tò gbé wá. Ẹ máa sanwó fún onímọ́tò, ìdá kẹfà wá ká bá yín san kan gbé wá, ọ̀ ká pe onímọ́tò pẹ̀lú yín kẹjọ sọ̀rọ̀, Iye tí yẹn fẹ́ gbà á sọ fún yín. Tó bá dára la fẹ́ ká gbé wá láàrin Abẹ́òkúta síbàdàn tàbí Abẹ́òkúta síkò, ₦3,000 lówó mọ́tò. Ẹ fi kún 29,000, ó jẹ́ 32,000 tẹ́ máa san. Fún ẹni bá ní ìdẹ̀yọ kan, ẹyọ kan ṣo, 29,000 ni. That is that about that. Now, Kúnlé Ológun Dúdú ó fọgbọ́n ayọ́ga tààrà. Ó sọ̀rọ̀ kan bẹ̀ yẹn tí mo fẹ́ bẹ́ stress point yẹn, níbi tí àwọn tí wọ́n súnmọ́ ìjọba àbáwọn tó jólówó àbáwọn tó jẹ́ elite tí wọn ò ní respect dé. Gbogbo aláfojú ara wa rí níbi tí Wàsíù ti ń bọ̀ Ọ̀ọ̀ni lọ́wọ́ lóòótọ́ lóòótọ́ lóòótọ́. Bọ́tọ̀ Ọ̀ọ̀ni jẹ́ ọba kan tó jẹ́ pé tọ́lọ́mbà ti dáyàn tí ò ní gbéraga, kò sí tí ò lè ṣẹlẹ̀. Wàsíù sì ń fojú gbà yẹn tí wọ́n mọ́ra kó tó jọba, ó sì ń fojú yẹn wò ó, ṣebí bọ́ ìyẹn ni nígbà yẹn. Bọ̀ Wàsíù mọ̀ pé ipò tí Ọọ̀ni wà ń sìn, kódà Bọ́lá Ahmed Tinubu, Ọọ̀ni jùlọ pẹ̀lú ipò tó wà yẹn. Ipò mi sọ age, ọ̀tọ̀ ní age, ọ̀tọ̀ nípò. Ipò ọba tí kábíyèsí wà yẹn, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, Tinubu fún rẹ̀ á tẹ̀kí ọba yẹn ni, the whole president. Ká tó wá sọ pé wọ́n torí wọ́n ti fi ẹ́ joyè máa dún máa bọ ọba lọ́wọ́. Àwọn orú àwọn ọ̀wà báyìí fáwọn ọmọ káàárọ̀ òjíire ìtòsíkù lára wa, ẹjẹ́ ayọ́kú bẹ́ẹ̀. Whatever you are, ẹ jẹ́ ká jẹ́ nǹkan yẹn sínú yàrá wa, ká fi túnlé ayé ṣe. Àwọn ọ̀wà oríṣiríṣi làwọn náà ti rí tí Wàsíù ti wù. I don't have any personal grudges with him. Mi tí ẹ fẹ́ máa lọ sí rí àyẹn. Èyí tó ṣẹlẹ̀ presently àti reaction government Nàìjíríà àti reaction olóṣèlú òun ni mò ń sọ sí. Ìyẹn ló kan èmi. Bọ́ bá bá ṣe rẹ̀ bẹ́ẹ̀, bí Wàsíù bá bọ̀ wọ́n lọ́wọ́, ohun ọba yẹn tí mo kàn mọ̀ ni pé ẹ tó fi Wàsíù jẹ oyè lọ́yọ̀ọ́, Aláàfin tó gbéṣẹ̀, Wàsíù ò lè ever ever dúró bọ bàbá yẹn lọ́wọ́ láíláí kí bàbá yẹn tó kú. Kí ló fẹ́ lóhùn jẹ yó? Àwọn èèyàn ní kí n play apology tí Wàsíù ṣe. Wọ́n sà report, wọ́n sà repeat ẹ̀ pé ká play ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ apology tí Wàsíù ṣe.
Good afternoon, gentlemen and ladies of the press here present. My name is Olasunkanmi Ayinde Marshal, also known as K1 The Ultimate. I am here to make clarification of the incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing while about to board aircraft from Abuja to Lagos. The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation, in and out, in very many ways. Somebody like me should not be found in such incidents. I accept responsibility and appealing to Mr. President, the country, the Honorable Minister for Aviation, the FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior. Number one, I passed through two checkposts and the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, The Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I will continue to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology.
Apology Wàsíù nìyẹn sí Nàìjíríà, sí aviation, sí minister, sí Federal Government of Federal Republic of Nigeria. Bọ̀ gbogbo nǹkan yìí, ó yẹ kán fọ́mọbìnrin yẹn náà láàyè. Tó bá yẹ pa fẹ́ ṣe déédéé, kán fọ́mọbìnrin yẹn náà láàyè kóun náà ṣe gbà ilé, kó ọ̀rọ̀ ẹ̀ má dọ̀rọ̀ ẹ̀wọ̀n. But unfortunately, kí apá wọn ti là mọ́ kirikiri, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ara corruption kan náà tá à ń sọ nìyẹn. I did not support any violence. Mi ò support any forms of violence at all, because whatever táwọn cabin crew bá sọ fún wa nínú plane, wọ́n sọ fún wa torí security tiwa àti tiwọn náà ni, pé kí gbogbo àdì lè jọ ní safe landing. So kò tọ́ sí any passenger láti máa wá wà violence pẹ̀lú wọn. Àmọ́ tó wọn, àwọn náà dìde lọ school ẹ̀, àwọn náà dìde ṣe training, àwọn náà mọ nǹkan tó lè jà plane bọ̀. And plane is a very sensitive means of transportation. Any mistake, no remedy. Ó máa claim ẹ̀mí ni. So Nigerians should stop putting the lives of passengers in the plane into any unnecessary risk or unnecessary danger. Mi sọ pé mo support, but kan tí mò ń sọ ni pé let us stop corruption in this country. Let us kill it before it kills us. In installment, corruption yẹn dẹ̀ ń pa country títí tó fi pa débi tó dé yìí, torí pé èèyàn ti wà nípò kẹ́ máa fọwọ́ lágbá àwọn èèyàn lójú. Ó yẹ kó stop, ó yẹ kó stop. Ara ẹ̀ náà ni tó ń ṣẹlẹ̀ sí Ìgbòho. Ẹ fẹ́ ní ẹlẹ́ni sílẹ̀, kì í ṣe criminal. Àwọn tó jẹ́ criminal, ẹ̀ ń fi ẹ̀ ń pojú fò wọ́n dá torí wọ́n ti jáwé èèyàn yín. Àwọn tí wọ́n wá ṣẹ̀ tí wọ́n rò, ẹ̀ ń criminalize wọn. To the extent that ọmọkùnrin yẹn tún wálé láìpẹ́ yìí, ó tún wá ń béèrè pé àbí kìí ṣe Nàìjíríà ni, kí lẹ̀ṣẹ̀ mi? It is still part of corruption. He has done nothing wrong. Let us release him and let him be free. The rate of corruption in this country, ó ti wá high gan. In fact, anybody kò tiẹ̀ wá sí decorum mọ́, látọ̀dọ̀ ọba, látọ̀dọ̀ òjòyè, látọ̀dọ̀ anybody. Ọlọ́run á ṣàánú wa o. Well, mo kàn fẹ́ pè wá ṣàkíyèsí ni òun mo ní kí n fi program ní ṣe wípé ẹ̀yin tẹ́ ẹ wà nípò òṣèlú, Nigerians are watching you. Nigerians are watching you. Àwa tá a dẹ̀ jẹ́ Yorùbá ara wa, ẹ má jẹ́ káwa náà tún máa gbèjà corruption, káwa náà tún máa máa promote corruption. Irú nǹkan tó bá yẹn ṣe, tó bá jẹ́ lóòótọ́ lọ́ba yẹn ṣe, ó ti yẹ kára wọn tí wọ́n máa kọ́ lọ́ba yẹn. For example sí, wọ́n mú ọba kan ní ìlú òyìnbó tó sọ pé ó lu jìbìtì. Ọba òun tí ń jẹ̀wọ́ ẹ̀ sí pẹ̀ntadé, wọ́n gbá délẹ̀ lórí ẹ̀ ni. Àwọn ìlú òyìnbó ń ṣe déédéé, àwa ń kọ́? Àwa ń kọ́? Ọlọ́run á yọ́nú sí wa o. Ẹ̀yin ìjọba Nàìjíríà, Nigerians are watching you. Ẹ̀yin governors wa, we are watching you. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, kọ́tẹ́yìn náà bá dẹ̀ rí sí, ẹ bá mi kọ sí abẹ́ comment. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti